Tí wọ́n bá fún yín lówó, ẹ fi ti ọmọ ẹni tí ò ní mọ́lé. Tí wọ́n bá fún yín láṣọ, ẹ fi yan fanda lójú ọmọ ẹni tó fún yín láṣọ. Ọba kẹwàá rèé tí mo ti bá lògbà, nítorí òrìṣà ni mí. Bí adẹ́dàá ṣe dá mi ni. Àmọ́ ìwọ ni ọba kejì tí màá fi ara mi hàn.
O ṣeun.
O ti wá rájé lénìí. O ti bá Jésù.
O ṣeun.
Ó di dandan kó o lájé.
O ṣeun.
Agbe ní ń gbére pàdé olókun.
Wà.
Àlùkò ní ń gbére pàdé ọlọ́ṣà.
O ṣeun.
Onífà abìfà gbúrú. Ìfà tó fún mi lánàá ò tó. Ó dọmọ onífà abìfà gbúrú. Ó ti bá Jésù lónìí. Ó di dandan kó o lájé.
Àṣẹ o.
Ṣùgbọ́n tó o bá ti wá lówó, má gbàgbé mi o. Nítorí rẹ̀ mo ṣe fún ọ lówó.
Ṣeun. Ṣùgbọ́n kí ni nǹkan tó o fẹ́ kí n ṣe fún ọ gan ní pàtó?
Èmi kọ́, fún àwọn ará ìlú rẹ ni. Tó bá ti ń tọ́jú wọn, èmi náà ló ń tọ́jú.